Àti ẹgbẹ́ ẹjẹ́ ẹjẹ́ dé ṣe Allahu Akbar nígbà tẹ́ gbọ́ tí wọ́n ń sọ tí ọ̀dà ń pa nẹ́bí a ẹ̀ lè ń dé kó ń bẹ̀ kẹ́ ẹ túká. Ẹ̀yin náà wá ń ṣe dé a mọ̀mọ́ kéwú Ọlọ́run ní kò ní í dáa fún yín. Gbogbo táwọn àtàná wí, gbogbo ẹ̀ wọ́n wí, wọ́n wá wọ́n bá wá fẹ́ tú kéwú tó fẹ́ tú irọ́, wọ́n wà ní sẹ́ẹ̀rí ìgbà àwọn bàbá àtàná yẹn ibi tí làákàyè wọn dé náà wọ́n fi làákàyè bàbá tiẹ̀ tó tàwọn àtàná ni 1 billion 1 billion kùránì kọ̀ọ̀rọ̀ ẹ̀ san ẹ sọ lọ́dọ̀ ní ẹ bá ti sọ akún akanulé láwọn yá máa ń kẹ́lẹ́ wọlé yá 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 Ọlọ́run kò ní dáa fún yín yá sọ̀tà rúkì ni ẹ wo yẹ gbẹlẹgbẹ mi ti ń lọ, ẹ lọ kọ́ ọmọ tí yín pamọ́, ẹ kó ìyàwó yín pamọ́.
Béèrè ìníkàlùkù báyé ṣe.
Fanahnu nahmaduhu.
Ọba náà wá ń dúpẹ́ fún un.
Wa nasta'inuhu.
Bẹ́ẹ̀ la wá ràn lọ́wọ́ rẹ̀.
Wa nastaghfiruhu.
Bẹ́ẹ̀ la ń tọrọ àforíjì pé kò foríjì wá.
Wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina.
À ń bẹ̀ ẹ́ pé gbogbo aburú tẹ́yẹ máa ń fọkàn rò kọ́ba fọgbẹ́ ara bó ṣe fọ́fà Nábì wa Muhammad.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
Lẹ́yìn ọpẹ́ wa, àwa ń jẹ́rìí pé kò sí ọba kan àyàfọ́ Ọlọ́run ọba tí ò lórogún ni.
الذي خلق كل شيء.
Ọba tó ṣe kóun ló dá gbogbo nǹkan yẹ́nyẹ́ pátá.
فقدره تقديرا.
Ọwọ́ akọ kádàrá rẹ̀ lórí gbogbo nǹkan náà.
وأشهد أن محمدا عبده ورسوله.
Àtúwájẹ́ nípa Nábì wa Muhammad tó ṣe jẹ́ gbajúmọ̀ tó ẹgbẹ́ Ọlọ́run ní òjíṣẹ́ Ọlọ́run sì ní í ṣe.
الذي كان للناس وللجن بشيرا.
Ànábì tó ṣe yí pé fún èèyàn fún àlìjànú olùbomi mú iná lọ́jẹ́ olùfúnni ní ròdùnú iná lọ́jẹ́ fún wa.
صلوا على رسول الكريم.
Ìkẹ́ ìgẹ̀ kọ́mọ bá Nábì wa Muhammad káṣí sọ̀rọ̀ ìkẹ́ ìgẹ̀ bá Nábì wa Muhammad.
صلوا على رسول الكريم.
Ẹ̀jẹ̀ tọrọ ìkẹ́ ìgẹ̀ bá Nábì wa Muhammad.
وعلى آله وأصحابه.
Kíkẹ́ náà máa bá wọn ará ilé rẹ̀ kọ́ máa bá wọn sàábé rẹ̀.
ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد.
Àtẹ̀ntọ́ bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa títí lójú ẹ̀san lẹ́yìn náà.
عباد الله.
Gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run.
خطبتنا اليوم
Ọ̀rọ̀ àwọn bàbá wa ní Jímọ̀ tòní.
تدل على غلو في السب السابقين من العلماء والصحابة.
Ìyọ́ máa dá lórí ìtayọ ààlà níbi pé àwọn àfáà tí wọ́n ti kọjá síwájú àtàwọn sàábì Ànábì wa Muhammad.
أولا.
Wọ́n lákọ̀ọ́kọ́.
قال أهل العلم.
Àwọn onímọ̀ àwọn ni wọ́n sọ báyìí pé.
من سب الله.
Ẹni bá bú Ọlọ́run lẹ́nu rẹ̀.
أو رسوله.
Àbókú òjíṣẹ́ Ọlọ́run.
أو كتابه.
Àbókú tírà Ọlọ́run bí Al-Qur'anil Karim.
أو دينه.
Àbókú ẹ̀sìn Ọlọ́run gẹ́gẹ́ bí Islam.
فهو كافر.
Kò sí dájọ́ méjì tá a fún tayọ ìwé kèfèrí nínú irú ẹni bẹ́ẹ̀ kìí ṣe mùsùlùmí.
جادا أو لاعبا.
Ọmọ àmà ṣe ni ó síríọ̀sì sọ ni àbí ń ṣeré pẹ̀lú rẹ̀ ló fi sọ jáde bẹ́ẹ̀.
واستدلوا بقول الله تعالى عن المنافقين.
Wọ́n wá láwọn àfáà sísọ tó sọ jáde òun ń ṣeré ni àbọ̀mọ̀ àmà sọ ni àwọn àfáà wá fi ṣe déédéé ọ̀rọ̀ mọ̀náfìkí tọ́lọ́mọ ọba sọ.
الذين كانوا يسبون النبي صلى الله عليه وسلم.
Ọ̀rọ̀ tọ́lọ́run sọ nípa àwọn tí wọ́n ń bú Ànábì wa Muhammad lẹ́nu wọn.
وأصحابه.
Tí wọ́n sì ń bú àwọn sàábì ànábì Muhammad lẹ́nu wọn.
ولئن سألتهم ليقولن.
Ọlọ́run sọ́nà Al-Qur'ani wípé bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ wọn wípé èé ṣe tẹ́ ń bú àwọn àná, tẹ́ ń bú Ọlọ́run, tẹ́ ń bú ànábì, tẹ́ ń bú Kùránì, tẹ́ ń bú ẹ̀sìn Ọlọ́run, wọ́n mọ̀ wá sọ báyìí.
ليقولون.
Wọ́n mọ̀ wá sọ báyìí pé.
إنما كنا نخوض ونلعب.
Àwọn ń ṣàwàdà ni a sì ń ṣeré ni àmì ní tá à ń sọ.
قل
Wà nẹ́bí sọ fún wa gbogbo orí ẹ̀ tó bá sọ bẹ́ẹ̀.
أبالله
Ṣé Ọlọ́run lè wá fi ń ṣàwàdà?
وآياته
Àbọ́lọ́run lè fi ń ṣe àbáwọn àmì Ọlọ́run náà lè fi ń ṣeré?
ورسوله
Àbójíṣẹ́ Ọlọ́run náà lè fi ń ṣeré?
كنتم تستهزئون.
Lẹ wá jẹ́ pé ẹ wá jẹ́ni tí wọ́n ń fi Ọlọ́run ọba àti gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ wá fi wọ́n ṣe yẹ̀yẹ́.
لا تعتذروا.
Kùránì wá ní gbogbo ẹgbọ́n bá ti wí bẹ́ẹ̀ ṣáájú, ó kú Ọlọ́run ni, àbọ́kú Ànábì wa Muhammad, àbọ́kú ẹ̀sìn rẹ̀, àbọ́kú tírà Ọlọ́run, gbogbo àwíjàre yòówù tí wọ́n lè wí pé àwọn ń ṣàwàdà ni, àwọn ń ṣeré ni, àwọn òmí ni, ẹ gbọ́dọ̀ gbà àwíjàre wọn gbọ́.
قد كفرتم بإيمانكم.
Ọjọ́ àfáà ni, ọjọ́ mùsùlùmí kan ni, ọjọ́ olówó kan ni, ọjọ́ lọ́lá kan ni.
قد كفرتم بعد إيمانكم.
Irú ẹni bẹ́ẹ̀ ti ṣe kèfèrí lẹ́yìn ìgbà tó ní ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba tán, kèfèrí ni.
في سورة التوبة.
Bẹ́ẹ̀ bá ń wá bàbá wa ní háyà táwọn wí ìbẹ̀rù Súrátù Tàwùbà.
وأما من فعل ذلك غالبا.
Àmọ́ ẹgbọ́ bá wí bẹ́ẹ̀, ọ sọ̀rọ̀ ó bú Ọlọ́run, àbókú Ànábì wa Muhammad, àbókú tíra, àbókú ẹ̀sìn, ìwà bínú lọ́wọ́ ló fi sọ bẹ́ẹ̀ lọ, ẹ̀sìn ẹ̀sìn kíni lẹ́nu rẹ̀, àbọ́lọ́run kíni lẹ́nu rẹ̀.
وهو لم يملك نفسه.
Nígbà tí ń bínú kò ní kápá lórí ẹ̀mí rẹ̀ pé kó pe ẹ̀mí rẹ̀ padà lè wí bẹ́ẹ̀.
ولا يدري ما يقول.
Ẹ tún wá ń wí fún yín pé a nígbà tó ń bínú lẹ́ẹ̀kan ọ sọ báyìí fa, ó ní Ọlọ́run kíni, ó ní ẹ̀sìn kíni, kò tún wá mọ̀ kó ń sọ bẹ́ẹ̀, tó ṣe tún wí fún pé ọmọ sọ báyìí.
فإنه لا يكفر.
Irú ẹni bẹ́ẹ̀ kìí sì kó sí kèfèrí o, ìbínú.
لأنه لا اعتداد بقوله.
Torí wípé sísọ̀rọ̀ rẹ̀ tó sọ̀rọ̀ rẹ̀ náà.
بل هو حكم المجنون.
Ọ̀rọ̀ rẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ lè sọ pé ó ṣe kèfèrí, àmọ́ ìdájọ́ tẹ́ fún ìdájọ́ àṣìírè ńgbà tí ń sọ̀rọ̀ náà níbẹ̀, ó ṣìírè ńgbà wọn, ọjà wèrè ńgbà wọn.
وأما من سب الصحابة.
Àmọ́ ẹgbẹ́ bá wá bú àwọn sàábì Ànábì wa Muhammad.
من سب الصحابة.
Ẹnikẹ́ni tó bá bú àwọn sàábì Ànábì wa Muhammad.
فهو ملعون.
Kò sí nǹkankan, kò sí ìdájọ́ rẹ̀ kankan, ẹni èébú ni, ẹnu àdánù ni, ẹni òfò ni, ẹni làánà ni níwájú Ọlọ́run.
كما روي عن عبد الله بن عباس رضي الله عنه.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe dá wá látọ̀dọ̀ ọmọ Abbas, kọ́lọ́run bá wa yọ́nú sí i.
قال قال رسول الله صلى الله عليه وسلم.
Ó sọ báyìí pé ọlá Ànábì wa Muhammad
من سب الصحابي
ó ní ká nẹ́bí o tó lọ sọ pé ẹnikẹ́ni o tó bá gbọ́ àwọn sàábì yìí.
فعليه لعنة الله.
Ìbínú Ọlọ́run máa bẹ lórí ẹ̀.
Ìbínú ni làánà. Kí ni túmọ̀ làánà? Ṣé ìbínú?
Àgbákò Ọlọ́run máa bẹ lórí ẹ̀, àdánwò Ọlọ́run máa bẹ lórí ẹ̀, ìtínà Ọlọ́run máa bẹ lórí ẹ̀.
Làánà àwọn Ọlọ́run làánà rẹ, ṣé ìbínú Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ lórí rẹ ní jẹ́ báwọn?
Èpè Ọlọ́run.
Àbí àgbákò Ọlọ́run bẹ́ẹ̀ lórí ẹ̀ báwọn?
Èpè.
فعليه لعنة الله.
Èpè Ọlọ́run máa bẹ lórí ẹ̀.
ولعنة اللاعنين.
Àwọn bàbá wa wá bí iye nígbà tí wọ́n ń tú àdìsí wọn fún mi, wọ́n ní wà láàánẹ́ta láàyè, wọ́n ní aláìníìnà tí wọ́n máa ń dá kọ̀ pé gbogbo nǹkan tọ́lọ́run dá, ẹyẹ ni, ẹranko ni, omi ni, ẹja ni, gbogbo wọn ni wọ́n máa ṣépè fún gbogbo ẹ̀ tó bá bínú sàájà nẹ́bí wa Muhammad.
والملائكة.
Lẹ́yìn eléyìí, àwọn màláíkà wa ní àwọn náà ní bẹ́nu àgùn wọn afálágbàfọ̀ nígbó tí wọ́n àwọn ẹyẹ, àwọn ẹranko máa bú wọn, àwọn náà máa ṣépè tí wọn làwọn náà lé pé kò ní ṣe ríire, àárọ̀ rẹ̀ ò ní dà, ọ̀sán rẹ̀ ò ní dà, alẹ́ rẹ̀ ò ní dà, ẹgbẹ́ wa ti bá wọn sàábẹ́ ànábì Muhammad.
صلى الله عليه وسلم والناس أجمعين.
Gbogbo èèyàn bá bá wá gbọ́ tí wọ́n ṣe ha, wọ́n ló kú sàbí ànábì, ha, wọ́n ló kú sàbí ànábì, èpè táwọn náà bá kú rẹ̀ lẹ̀ yóò ṣe déédéé rẹ̀ tó mú.
فقل استغفروا ربكم إنه كان غفارا.
Gbogbo wa ẹjá tọrọ àforíjì lọ ọ̀dọ̀ Ọlọ́run, aláforíjì ni kó foríjì gbogbo wa.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ tọ́lọ́run ọba ní í ṣe, ọba tó dá gbogbo àgbáńlá ayé.
الرحمن الرحيم.
Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run.
مالك يوم الدين.
Ọba olùkápọ̀ ọjọ́ ẹ̀san.
والصلاة والسلام على رسول الكريم.
Ìjọ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bójú sẹ́ni alápọ̀nlé mi.
وعلى آله وأصحابه
Kọ́ máa bá wọn aráalé rẹ̀. Kọ́ máa bá wọn sáábé rẹ̀.
وسلم.
Àtàláfíà Ọlọ́run.
أما بعد.
Lẹ́yìn náà.
فمن سب صحابتي
Ànẹ́bì tún wá fi rinlẹ̀, ó ní alẹ́ nìkẹ́ni tó bá bú àwọn sàábé mi,
فقد كفر.
Irú ẹni bẹ́ẹ̀ ti ṣe kèfèrí, torí wọ́n jìyà, wọ́n sánná ní, wọ́n wàhálà, wọ́n ní fìtínà lórí ẹ̀sìn tẹ́yìn dé tẹ̀yìn báyìí.
Ẹ wá wòye kéwú tí ń bẹ láyé lónìí, ẹ wòye wáàsí tẹ́ ń gbọ́ láyé lónìí, ẹ wòye ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ láyé lónìí, ẹ wo ohun tí ọ̀dà tí wọ́n ń sọ ń pa nàbí láyé lónìí, ẹ wo ohun tí ọ̀dà tí wọ́n ń sọ ń pa àwọn sàhábà láyé lónìí, ẹ wo ohun tí ọ̀dà tí wọ́n ń sọ ń pa Ọlọ́run gan-an tó wá dá gbogbo nǹkan láyé lónìí. Bẹ́ẹ̀ bá sì jòkó ń bẹ̀, ẹ̀yin náà ṣe ṣe Allahu Akbar, ẹ̀yin náà hó. Àti gbogbo ẹ̀yin jẹ́ tó ń gbà wọ́n tún sọ̀rọ̀ bí ò ti dá sáwọn sàábé, àṣẹ ni làánà lẹ́yìn náà. Àti gbogbo ẹ̀yin jẹ́ ṣe ṣe Allahu Akbar nígbà tẹ́ gbọ́ tí wọ́n sọ tí ọ̀dà ń pa nẹ́bí a ẹ̀ lè ń dé kó ń bẹ̀ kẹ́ túká, ẹ̀yin náà wá ṣe ṣe a mọ̀mọ́ kéwú, Ọlọ́run ní kò ní dáa fún yín, làánà kọ́ kò ní yẹ yín nínú tíra yìí. Ẹ wo wàhálà táwọn ní ṣe ni, ẹ wo dààmú tí wọ́n ṣe ni. Alukuraanu tẹ́ ń gbé kí tẹ́ ń ké nísìnyí, ibà àwọn kan ní wọ́n sáré kọ́, ẹni tí ń kọ́ tiẹ̀ sínú àpáàdì, ẹni tí ń kọ́ tiẹ̀ sínú kíní kókó di àgbọn, kíní pàǹpà tí wọ́n bẹ lára àgbọn tẹ́ bá fà yà báyìí, ẹlòmíì ń kọ́ síbẹ̀. Wọ́n ti fi jíṣẹ́ bá nẹ́bí tá nẹ́bí ń wí fún wọn, wọ́n sì ń kọ́ bẹ̀, wọ́n wá sa gbogbo ẹjọ́. Àwọn náà lè wọ́n lálẹ́ sí lónìí.
Ẹlòmíì tún lóhun lànàbì ní ànábì rèé o.
Ọ̀kan tó lóun ànẹ́bí rè, òun bẹ́ẹ̀ ń dùn kan tóun tún wí gbogbo eléyìí. Ọ̀kan tó pé gbogbo yín bá kú, òun ò ní kú. Bí ẹ bá yẹ gbọ́dọ̀ tiẹ̀ ní sùúrù, ẹ bá yẹ kó kú bẹ̀ wọn. Àmọ́ lọ́run ní sùúrù púpọ̀. Gbogbo yín bá kú, òun ò ní kú tòun o. Táwa nìwọ tá ń bí ọ̀ ń bolo ti wá. La ilaha illallah. Báwọn afáà ti wá pọ̀ láyé bẹ́ẹ̀ náà ni wíkúwí pọ̀ láyé, bẹ́ẹ̀ náà ni gbọ́kúgbọ́ pọ̀ láyé, bẹ́ẹ̀ náà ni wáàsí jágbajàgba, wáàsí rédèrèdè. Ẹlòmíì àmọ́ ṣe wáàsí kò tẹ̀ tó pé wọ́n kò sọ pé mú àdísì mọ́ ẹ ọ tiẹ̀ gangan ní wífáyé. Ẹ sì ń gbọ́ èrò Ọlọ́run látòun àtẹ̀yìn kò ní dáa fún yín. Ìtìjẹ́ làánà nù. Ẹ wá dúró tá à ń gbọ́ láyé ni kílẹ̀ ti gbọ́ tán. Ẹlòmíì tó ní mo fẹ́ kí wọ́n mọ̀ mí, ń sì lọ wù tọ́lọ́wọ̀n wí. Ẹ̀mí tó ní mo fẹ́ kí ní followers, ń sì lọ sọ tọ́lọ́wọ̀n sọ. Gbogbo táwọn àtàná wí, gbogbo ẹ̀ wọ́n wí, wọ́n wà wọ́n bá wá fẹ́ tú kéwú tó fẹ́ tú irọ́, wọ́n wà ní sẹ́ẹ̀rí ìgbà àwọn bàbá àtàná yẹn níbi tí làákàyè wọn dé náà wọ́n fi làákàyè bàbá tiẹ̀ tó tàwọn àtàná ni. Làákàyè àwọn bàbá àtàná wọn yẹn, àwọn bàbá àjẹta wọn, àwọn bàbá àjẹrin wọn, ẹ wo làákàyè wọn ni. Nígbà àwọn èyí ṣe táyé òpolúkú mùsùlùmí báyìí, ebi bẹ̀rù Ọlọ́run wọn tẹ́ fi ń ṣe tọ́lọ́run ni wọn, ayé ọ̀dà wújọ́ náà ẹ wáyé nísìnyí. Bá a ti láǹ gbọ́ wútúbà lọ́wọ́ ìta bá gbọ́ gbà ń ta ń bẹ̀ mú kí wọ́n yìnbọn ta kọ́kọ́ ní àbíkí ni a ní tó tó di kàkàkàkà. Èmi ò ní jẹ́ ìkan tẹ̀lé mi wọlé bẹ̀ wọ́n èyí wọlé sì tilẹ̀kùn ni níbi aláyé dé nù. Ìwọ tó tún wọlé tọ̀ mí mọ́mọ́rú ẹ̀dá tí wọn náà tún jẹ́. A ilé Ọlọ́run Ọlọ́run lè wá kírun fún ẹ̀dùn bẹ́ẹ̀. Torí inú tọ́lọ́run ní ká protect láyé, inú tọ́lọ́run ní ká protect láyé, àrùn ẹ̀mí mi mo gbọ́dọ̀ protect ẹ̀, gbogbo nǹkan mo gbọ́dọ̀ fi protect ẹ̀mí mi. Bẹ́ẹ̀ ni ká bá wọlé ní lóní sáàdù, ó sì mọ̀ pé yísà làbúrò rẹ̀, ìwọ lọ sọ múlẹ̀ tán, sáàdù sọ múlẹ̀ tán ní yísà tó bá ń lé yìí gbà ọ̀rí bọ́dá rẹ̀ dà, wọ́n sùn jí, ó sì mú bọ́ lọ́wọ́ báyìí.
Ọlọ́run ló sì mọ̀ pé bí tí ì ṣe nù ó lè pààyàn. Àwọn ni ọ̀ya sígírá wọ̀sùn báyìí tó àtọ̀ kó lára Isa ebi àwọn sáájú ni wọ́n yá máa bá lásìkò kí wọ́n wọ báyìí. Ọlọ́run lọ́gbọ̀dọ̀ sọ pé a ẹ bá wa pa mí ni ẹ pa mí. A Ọlọ́run tó bá pa ọba àwọn kò ti sẹ́ ẹ̀mí Ọlọ́run. Ẹ wọ Ọlọ́run bá látara ẹ̀mí. Ẹ̀mí ọ̀hún náà ni ọ̀wá jọ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lójú ìyẹ̀wò bí wọ́n ti ń pa àwọn èèyàn. Ẹ̀wọ̀n tá à ń gbọ́ lẹ́nu ọ̀sẹ̀ kan sísè bí wọ́n ṣe ń pa àwọn èèyàn. Kí ni gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ṣe lórí ẹ̀? Ipa wo gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kó lórí ẹ̀ látara ẹ̀mí? Tó ṣe pé bàbá ti bọ́ ẹ bá mú kejì òsì. Bá sọ wá bá yà á pé ọ̀ ẹ lápẹ́ fún mi sẹ́jú méjì ọwọ́ ni ó mú mi. Pápá kan bá gbé ọmọ àfikàn yòókù ṣe bọ́ba ti ṣe. Kọ́dà gbúgbùkún náà gan òun náà máa wúlò torí bẹ́ẹ̀ bá fẹ́ yàn ọjẹ́ igun gbogbo rẹ̀ fi gún yóò sì dùn ẹni tó fi gún torí egun náà lọ́sẹ̀kùn bẹ́ẹ̀ egun ni wọ́n gé. Bẹ́ẹ̀ mi bá ti lè bọ́ no remedy. Ẹ̀mí ọ̀hún náà ni wá bọ́rọ̀ tún lọ́sì wájú ẹ̀yìn Nàìjíríà yìí. Kí làwọn ìjọba wá rí ṣe sí? Àlẹ́ helicopter tí ó máa ráńdù òkè kò sí, àní pléènì tiwa pé Nàìjíríà airline kò sí. Láìlà bàbá ìtàtà máa lọ Mọ́kà wọ́n máa lọ ya pléènì. Ẹ̀wù ìjọba Nàìjíríà àmẹ́yìn lè ra pléènì tí ó máa gbẹ̀yìn kí jẹ́ẹ̀tì tí ẹ lè rà. Iná wọn láwọn agbéni wọn àwọn tí ń pààyàn tí wọ́n ti wọ Kwara wáyé nísìnyí. Gbogbo ẹ̀yin ọmọ kan tí ẹ̀ máa mú gógóró kí omi ọ̀pàdé ìbọn wọ́n fọ yín ní erí dànù. Kẹ́ yé à ń jáde à ń lọ yé a má dágbére bí à ń lọ wọn kẹ́ má ṣe gbogbo ẹ̀. Ẹ̀mí Ọlọ́run bó ti ní kó bá kó súnmọ́ ni ọ̀yá bá lò pọ̀. Ọlọ́run ló súnmọ́ pé ipa yẹn ló tọ́. Ọlọ́run kò gé níyàwó bọ̀dá rẹ̀ kó ṣe èmi Ọlọ́run wù ẹ̀mí mu ọgbọ́dọ̀ jẹ́ ọgbọ́ kátó wá pé tó wá commit suicide iná ní lọ́jọ́ àkìyàmọ́ kò sí kankan. Kí ló pa ọ́? Òjé èèyàn lọ́wọ́ àlọ́ kókòso kò tún ní dáa fún ọ. Òun ní láárí lọ́wọ́ àrònú pé òun ní láárí ọwọ́ àpòkùnso Ọlọ́run ò ní kú rẹ̀.
Sọ̀rọ̀ sí ọ.
Ẹni ọ̀rọ̀ tí wọ́n sọ sí mi lónìí la ilaha lójú gbogbo ayé. Ó sì wọlé, ó sì mú okùn gbàgàngà, ó sì jù sórí àjà, ó sì ṣe ara, ó sì kọrùn bọ̀. Ọlọ́run kò ní bá mi dáadáa èmi Ọlọ́run ẹ̀mí. Yas'alunaka ani ruh kul ruh min amri rabbi. Ìwọ ànábì wọn bọ̀ abíọ́lẹ̀ lè nípa ẹ̀mí, wọ́n bí ọ nípa ẹ̀mí. Kul wà ànábì wọn bá ti bí ọ tán kò sì dá wọn lóhùn pé ar-ruh ẹ̀mí tẹ́ rí min amri rabbi, àṣẹ ẹ̀mí Ọlọ́run ẹnìkan ọmọ bí ọ wà ń bọ́ lọ́wọ́ àánú ara yín, òun lẹ́yìn sì ń lò bẹ́ẹ̀ ti wà yìí. Bí n bá ti yọ kúrò ní ìdí tí wọ́n yọ kúrò gbogbo yòókù kólófó ni. Ẹ̀mí ló fi ń ṣẹ́jú, ẹ̀mí ló fi ń tún jòkó jòkó dáadáa rẹ̀. Gbogbo tó ń ṣe ẹ̀mí ló fi ń ṣe. Nígbà tí wọ́n yọ kúrò lára yìí yòókù di jábútẹ́. Ẹ̀mí ọ̀hún náà ni wọ́n lálà sí Nàìjíríà yìí. Ẹ̀mí ọ̀hún náà ni wọ́n bàjẹ́ Nàìjíríà yìí. Ọ̀gọ̀rọ̀ ẹ̀mí ní lọ yìí. Ẹ wo Gombe, Gombe, àwọn Kírísítẹ́nì wọ́n sọdún Easter wọn jẹ́jẹ́ wọn, wọ́n sì ń kọrin lọ, wọn ọ̀bẹ nìkan jà, wọ́n sì pọ̀. Àwọn kan sì ń wa ọkọ̀ tírélà bọ̀ látẹ̀yìn pẹ̀lú bàbá spídì, ó sì láàyè ó sì gbérí wọn lọ bẹ́ẹ̀. Wọ́n ṣe yíò náà gbé lọ bẹ́ẹ̀. Àwọn kan sì dá ọkọ̀ dúró parararararara yéké, wọ́n sì ń spray wọn kí láàyè ẹwẹ̀ mí, wọ́n sì lálà sí wọn bẹ́ẹ̀. Ìjọba dà lórílẹ̀‐èdè Nàìjíríà, eléri dà lórílẹ̀‐èdè Nàìjíríà. Etí ọ̀jẹ̀ wọn tara sínú ẹ̀jẹ̀ mọ́ àwọn ọmọ tí wọ́n ń bẹ lókè òkun ibi tí nǹkan kan ò ní sí lé sí ẹnìkan. Wọ́n ẹ bá àwọn òyìnbó ní nísìnyí wọ́n gbé helicopter lọ́lọ́mọ etí ọwà lójú sánmà gbogbo nugbó àwọn ilé kan máa bẹ nugbó tá a máa wò tá a bá ń travel lọ pé ilé kan ló jìkú kí ó yẹ kí wọ́n máa lọ tú ré ìwò kí ni wọ́n ń ṣe ń bẹ̀. Nàìjíríà kọ́ bóyá èèyàn ni wọ́n ń kún bẹ̀ báwọn lọ́dọ̀ àwọn òyìnbó kọ́. Nísìnyí wọ́n detect kí ni bẹ́ẹ̀ wọ́n ti rí ní bẹ́ẹ̀ wọ́n máa ń tẹ̀ sí bẹ́ẹ̀ kò sí orílẹ̀-èdè Nàìjíríà. Kí ọkàn dáyẹn dùbúlẹ̀ kó sì dùnbú ẹ̀, kó sì kó gbogbo òfun jáde, kó kó gbogbo sàkí jáde, kó sì bọ́ ọ́nú ẹ̀, kó sì máa wẹ ọṣẹ. Ìjọba dà, ìjọba dà lórílẹ̀-èdè Nàìjíríà. Àmì ẹ̀gbọ́n ẹ̀mọ owó jíkó, ẹ̀mọ owó pín. Bí Tẹ̀ ní ìdálẹ̀ ọlá ń bọ̀ abọ́lọ́wọ́ kálukú ńjọ́ kan, ipò ń bọ̀ abọ́lọ́wọ́ wá ńjọ́ kan, ayé ń bọ̀ abọ́lọ́wọ́ wá ńjọ́ kan. Ó ti bọ́ lọ́wọ́ àwọn kan. Àwọn kan ò sì tí ìkú ọbẹ̀. Ọlọ́run ti ń sọ fún pé ò ní gbádùn tí èkú. Nínú àwọn tó ṣèjọba Nàìjíríà yìí, wọ́n ń gbé mi bí à ń gbé báàgì báyìí nísìnyí. Gbogbo owó tó jí kó, wọ́n ń gbé bí à ń gbé báàgì. Tọ́lọ́run fi sọ fún wa pé ẹ̀san ń bẹ. 1 billion, 1 billion Kùránì kọ̀ọ̀rọ̀ ẹ̀san. Ẹ sọ lọ́dọ̀ ní ẹ̀ bá ti sọ akún akanulé láwọn yá máa ń kẹ́lẹ́ wọlé yá sọ́tà yá Ọlọ́run kò ní dáa fún yín. Yá sọ́tà kí ni? Ẹ wo iye gbẹlẹgbẹ mi ti ń lọ, ẹ lọ kọ́ ọmọ tí yín pamọ́, ẹ kó ìyàwó yín pamọ́. Nílùú Òǹdù ni wọ́n wà, wọ́n sì ń náwó bí ọmọ ìlú nílùú Òǹdù lókè òkun. Àwọn ìyàwó yín, àwọn ọmọ yín sì ń náwó bí ọmọ ìlú wọn lérí owó aláta, elépo, onírú, oníyọ̀ tẹ́ẹ̀rẹ́ èkì lọ́rùn. Sálàsẹ̀ làwọn wọ̀nyí. Bí ẹ bá sọ Ọlọ́run tó dúró àwọn àràmọ́nì yìí ta wá lọ́rẹ, ọkọ̀ bá pààyàn tán nínú gbogbo Kwara State yìí náà. Òun là ń bẹ̀ nísìnyí kọ́ wá bá wa ṣe bíríìjì yìí. A sì ti ń fura pé ó dé tán, torí wọ́n ti ń fún wọn quick notice. Ẹ wá bá wa ṣe bíríìjì sóko olówó, gbogbo ìgbà ní ń ké lórí rédíò. Èèyàn ń kú bẹ́ẹ̀ ní púpọ̀. Àwọn ọlọ́kọ̀ gáràjì wọn náà, ẹnu ọ̀ká wọn. Gáràjì ń bẹ́ńlẹ̀ wo bí gáràjì oko olówó ti fẹ̀ tó látara ìná ní ẹ̀mí. Àwọn ìyá ń pitó, ìyá ń búrẹ́dì, ìyá ń dùndú, ìyá olóṣìkí ní gbogbo rédè tí wọ́n mú ta àmọ́ tí wọ́n fi ń pò ó. Àwọn náà ń bẹ lẹ́sẹ̀ títì àpẹ̀lú mọ́là sálísù ń súyà bọ̀dá gárúbà àwọn ní ọkọ̀ gbẹ̀ríà rédèrèdè mọ́sára wọn jọ ọbẹ̀. Wọ́n wàá dúró ẹsẹ̀ títì gan lérí títì express gẹ́gẹ́ ni wọ́n á kó mọ́tò gáréèjì sí. Àjàgbé òun bọ̀, kò sí búrẹ́kì, búrẹ́kì ti fẹ́ẹ̀lì. Ẹ̀yìn jẹ́mọ́ kí ni ó fi dúró? Èèyàn ni. Àwa ń ké, à ń sọ fún wa pé báwa ti ń wù yìí, ntọ́ bá wù yín ẹsẹ̀ kò sí tí mo bẹ́ẹ̀ ṣe tí wọ́n dọ́dọ̀ yín, wọ́n wọ mọ́tò wọn gbé wá yín, wà wọ mọ́tò wa gbé mi lé ni. Dépò tá a gbé bàbá wọ mọ́tò àní gbé bí ẹ bá gbé ní ti yín dàrú, ṣé ní títì lọ yẹ kẹ́ ẹ kó ọkọ̀ sí? Ẹ tó fẹ́ kọjá ẹgbẹ́ kan lórí wò, wọ́n ti tó gbogbo ọkọ̀ wọn, bọ́ọ̀sì gbogbo ẹ gàrúngàrún ẹ̀ nírọ̀ kan. Ẹ̀yin náà kó mọ́tò wọnú gáràjì, àwọn kò lówó ní ògógóró wọn ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ dírẹ́fà abẹ, òṣìṣẹ́ ẹbẹ̀, ìmúkúmu níran yìí, ẹ máa rùn ẹ bá wọlé tó àwọn ìyàwó rí. Ẹ náà ní ẹ̀mí. Ìjọba Nàìjíríà tí wọ́n kéré tí wá gan pọ̀. Wọ́n ṣe ọ̀nà fún wa kó lè fẹ̀. Níbẹ̀ náà kọ́ ló ní ọ̀kadà mọkáníìkì, níbẹ̀ náà kọ́ ló wá gbé táyà kan sí àyè, ó gbé táyà kan sọ́hùn ní wọ́n á forí títì tí wọ́n fẹ̀ fún wa, wọ́n á fi ṣe kíní mọkáníìkì. Ṣé Ramani náà tún nù? Ṣé Tinubu náà tún nù? Wọ́n fẹ́ ọ̀nà àwọn tí jẹ́ǹgbẹ́ jẹ́ǹgbẹ́, wọ́n fẹ́ ọ̀nà fún wa, ẹ̀tún wa kó gbogbo ọkọ̀ wá tẹ̀, wá fi rí títì tí wọ́n ṣe fún wa tọ́fẹ̀, ẹ wá fi ń polówó ọkọ̀, ẹ wá káwọn ọkọ̀ fọ̀sẹ́ẹ̀lì eré eléré, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, táyà dàsán, bọ́nẹ̀tì mọ́rísì ìjọ́hun tí mo ti lò mọ́, ẹkún gbogbo ẹ̀kọ́ ẹkún lọ́dà, ẹ wá tún wá tó gbogbo ẹ̀ sérí títì tí wọ́n ní kọ́ fẹ̀ ká lè máa rọ́nà lọ. Ṣé Tinubu náà tún nù? Àbáwọ̀ ara wa bẹ́ẹ̀ náà lẹ́yìn kọ́ máa ṣe patí lẹ́lọ́ tó tẹ́ǹtì sẹ́sẹ̀ títì, ẹ wàá kọ ẹ̀yìn sí títì, ẹ máa jẹsẹ̀ mú. Bí búrẹ́kì ọkọ̀ bá fẹ́ ní gbọ́ sẹ̀mó ni ọyọ̀ ń bàjẹ́ ẹlòmí torí yọ̀ tẹ̀ pa ni. Ẹ̀rọ ẹ̀mí ẹ̀mí ẹ̀mí. Bá a ti wá ń bá bọ̀ ni. Wa ammal ulama as-sabiqun.
Ẹ wá láwọn àfáà tí wọ́n ti lọ, tí wọ́n gba wájú.
Amaluhum kal amali warasatil anbiya.
Iṣẹ́ táwọn ṣe nígbà tí wọ́n fi ń bẹ láyé, ó dà gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn tí wọ́n jogún àwọn ànábì Ọlọ́run ni.
Wa afdalul khalqi ba'da ar-rusul.
Àwọn sì lẹ́ni tí fi ń lọ́lá jù lẹ́yìn àwọn òjíṣẹ́.
Wa hamalatul ilm.
Àwọn ni wọ́n gbé ìmọ̀ dání, gbígbé dání tí wọ́n gbé dáadáa làwọn tò ní fi bá ńlẹ̀.
Wa hufazu ash-shar'iyya.
Àwọn ni wọ́n sọ sẹ̀ríà, wọn ò dápọ̀ mọ́ra wọn, wọn sọ pé àlè kí sáàsù wí tì rí lẹ́ẹ̀kan náà, kásálámà lẹ́ẹ̀kan náà fún mẹ́tẹ̀ẹ̀ta, wọn ò wí bẹ́ẹ̀.
La yasta'una ma'a ghayrihim.
Kò sẹ́ni tá a lè fi ṣe déédéé wọn.
Fahum nibrasu alladhi yudi'u lin-nasi.
Àwọn ni mọ́lẹ̀, àwọn ni transformer tí wọ́n ń tàn mọ́lẹ̀ sínú ìgbésí ayé.
Fi dhulumatil jahli.
Tí wọ́n ń tàn mọ́lẹ̀ sínú òkùnkùn àìmọ̀kan báwọn èèyàn.
Ẹ̀yin Kan náà bẹ kírun tán ẹ̀ ní kí sáfì ìlú tìrì àti ẹ̀gbá àwọn tó ti gbé wọn máa lọ kí nǹkan wọn lé tọ́lá àwọn kan bẹ wọn ládùúgbà tí wọ́n ń ṣe. Wọ́n parí àdúrà wọn wà kí sáfì ìlú tìrì wọn. Àwọn ní yàtọ̀. Ẹ̀yin kan ẹ̀ka sáfì ìlú tìrì ẹ̀ka kún bá a ti bá tí wọ́n ń kírun.
Dandan sí ni súnà tó mọ̀ ákàdà.
Abẹ́ ẹ̀ mọ́ ni ẹlòmíín kí sáfì ìtàlẹ́ ń jáde lọ́wọ́ ẹ̀ kí sáfì mélòó tiẹ̀ kí láyé gan tó tún dì kan kù, mélòó ló kí láyé tó tún dì kan kù. Gbogbo ẹni tí wọn bá mọ́lá ẹ sọ fún páyé rẹ̀ ò ní dá, ayé ò ní dá, àlìkìyámọ̀ tó ní dá, torí tí wọ́n kọ́kọ́ béèrè ìrun ni. Ìrun náà ni ọmọ ọláhun, ìrun náà lọ ń bọ̀ wá kí lọ́wọ́ sọ bí ìgbà tí wọ́n ẹ̀sẹ̀ sọ ọmọ alẹ̀ ń bí wọ́n ti jí gbóhùn. Aṣọ tó lè wọ̀ lọlé àná rẹ, aṣọ tó lè wọ̀ lọ́dọ̀ àlè rẹ lọ́wọ́ wá jímọ̀, lọ́wọ́ lọ mọ́sálásí àdúgbò yìí lọ kírun sẹ́run náà nù. Òtún wá máa bí òun bá bàjẹ́ ò lè tún ṣe, bí òun bá dàrú mọ́ ọ lọ́wọ́ ò lè tún yàn, ó sì pera rẹ̀ mùsùlùmí sọ wá wáyé rẹ̀. Ànábì fi ayé sin Ọlọ́run ní ebi ń pa ìsìn kírun, ara ní ìsìn kírun, ń sàárẹ̀ ìsìn kírun. Lẹ́yìn tó yẹ kó tiẹ̀ máa ṣe báyìí pé ọ̀rọ̀ mi bá kí Ọlọ́run ṣàánú mi, ó kúkú nífẹ̀ẹ́ mi. Ànábì kírun eku ni. Ìrun náà ni wo kírun, ọkọ ń kírun lé ní ìyàwó òkí, ìyàwó ń kírun lé ní ọkọ òkí. Láìlà ẹwà àwọn àgbákò méjì tí wọ́n fẹ́ ra wọn, ìyàwó ń kírun ọkọ ya wèrè nínú ilé mi, ọkọ ń kírun ìyàwó ya wèrè. Wọ́n wà nẹ́sẹ̀ kalẹ̀, wọ́n wá sọ gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́ fi kírun tán, wọ́n sì ń gbọ́ pé ó kù ìṣẹ́jú 3. Bẹ́ẹ̀ bá tún wá gbérun tó tẹ̀ kí lọ́wọ́ gbọ́. Ràṣídá àní òfìgì méjì bọnú àrò ní sí gómi ọkà ọlẹ́ ó kíákíá, Ọlọ́run ní kà á yẹ yín. Ẹ lọ́lọ́run mi ni. Èmi tí mo ní sùúrù tí ń dẹ̀yìn la, ń dẹ̀yìn lẹ́kẹ́ tọ́wọ́ bí ó fi tẹ̀yìn ẹ̀ kú síbi tí ọ̀dà tọ́ bá túbá. Gbogbo ẹni ọláburú lọ́wọ́ tí ń ṣe ẹ̀ lọ́ọ́ dànù ẹ̀ nípa àpẹ́tà mi ń kú mọ́ ni. À ń pariwo nǹkan wọn, nǹkan wọn kò ní wọn. Àwọn àgbẹ̀ tí wọ́n dàgbò fún wa, ṣé wọn ò bí wọn, wọn ò níyàwó kí wọ́n tún lọ bá wọn gbìsùn òsì kan kí ìbọn ó tún dé látẹ̀yìn. Ebi gbogbo ilẹ̀ lẹ́ ń wo ní Facebook, àwọn Fúlàní sì da màálù la ìlà wọnú pákí ó ń pákí, wọ́n sì ń tú, wọ́n sì ń gé kéékèèké bá àwọn màálù wọn. Oko àgbàdo alágbàdo bọ́yọ̀ jẹ gbèsè dá awoko òun ni títí mo gbé bó ń bá kéré wọn sanwó. Oko tó tóru yà yìí sẹ́yẹ ń kọrin, wọ́n sì da màálù wọ́bẹ̀, wọ́n sì ń bẹ, wọ́n ń bẹ kìíní àgbàdo fáwọn kìíní wọn, wọ́n sì ń jẹ ọkẹrẹ ak ni wọ́n gbé kọ́rùn. Àwọn ọlọ́pàá ọ̀rá àwọn eléyìí mu àwọn tá a bá wá gbé bọn lókà lọ́wọ́ tá a yìn tá a fi ń dẹ́rù àwọn èèyàn wa lóru pé tó àìsùn wọn. I go get you get you get yes we heard say you dey shoot here every night. Kò ní dáa fún mi. We heard say you dey shoot here every night. Yálà ya yín ò ṣe wọnú gbó lọ́kẹ́ lọ bá àwọn tí wọ́n gbé èké gidi dání, nítorí pé tẹ́yìn gbé lọ́wọ́ òtó tiwọn ẹ̀ ṣe lọ bá wọn. Bàbá bàbá wa ni wọ́n bá wọn ṣe ìbọn tó ń tẹ kọ́sá ṣe gbàmù lóru kí wọ́n mọ̀ pé kéésùn na every day, na every night we dey hear gunshot here everywhere. Ní tí wọ́n ní ẹmú ẹmú àní wọ́n mú gbóǹbẹ̀ ní ẹ̀yìn ọlọ́pàá ẹ wá bá wọn, àwọn náà báyìí tún gbà ẹ̀ tún kánná sí ẹwà àwọn tá a ní wá mú yàn. Sẹ́rílẹ̀-èdè ní sẹ́rílẹ̀-èdè ní ìlú kan láti dé yìí, ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀rí mi jí màtọ̀ ń tọ́ lọ ìlú kan mọ́ lọ, orílẹ̀-èdè kan mọ́ lọ tí mo dé. Wọ́n wá ń sọ fún agbẹ́ bíbi tẹ́ ẹ wà yìí, bọ́kọ̀ bá gbáàyàn àwọn òní tí ẹ̀ máa béèrè yìí pé kí ló dé tó gbòòrò ṣe wá nísìn wọ́n láàrin ìṣẹ́jú kan tí wọ́n ti gbọ́ pé ọkọ̀ báyẹn gbìn, ambulance wọ́n ti dé, nkọ́kọ́ ń gbé lọ náà, ẹ̀mí ni wọ́n lọ dùn náà, kò sí tọ́kàn wọn pẹ̀lú bóòrò ṣe wá bóòrò ṣe jì í. Láàdúró yá yín láà tùrọ̀tùrọ̀ wa tẹ́lẹ̀ wọ́n ti dàrú tí wọ́n mú igbó ló mú sùn, igbó ló tún mú jí lásùbà òye lóyún wọ́n mú tún mú gbó jí. Èèyàn dàbí mẹ́rin lójú ẹ̀, ó ti kàn yẹn wọ́n á kó díẹ̀ tó ń wé kàn ó kó kó lẹ̀. Àbómọ́rú atẹ́rì ẹ̀ ti dàrú tó ti mú kúmu tó ti yó, ó yó sùn ni ó tún yó jí. À ń pé kínní lérílẹ̀-èdè tẹ́mi ọ̀jọ́ wọn lójú, Iná làwà yìí, orílẹ̀-èdè tí wọ́n ná ní ẹ̀mí iná làwà yìí, òun ní Nàìjíríà, orílẹ̀-èdè tí wọ́n ò du aláàárẹ̀. Ẹ wo ọsibítù wa ni, ká gbẹ̀yàn lọ ọsibítù lóru, káwá bí ọsibítù bíi méje tí wọ́n máa gbé, ẹ má bínú, àní oxygen. Àtúnlọ ọsibítù mi, ẹ má bínú, àwa lọ sí àmọ́ kò sí ná. Jẹnẹrétọ̀ tún kọ́ wọ́n ní wọ́n ti bàjẹ́. Lẹ́ni tí ń kú lọ, wọ́n gbé kí bẹ́ẹ̀ àgbàtẹ́mì bọ́ sórílẹ̀-èdè ní. Bẹ́ẹ̀ bá ya MRS nísìn, àfi kẹ́ ẹ dé Afẹ́ Babalọ́lá Ládó, gbogbo Kwara State yìí wọ́n èlò ọ́síjìn. Bẹ́ẹ̀ bá lọ Adó, ẹ lè kó ẹ wo mọ́tò lè kó dé fẹ́ni wọ́n ní ọ̀lọ́ ṣe gọ́lọ̀ ya kìíní wá. Ṣé léde ní wọ́n kó wọn dà sókè òyì? Ẹ lọ wo bí wọ́n ti ń ṣe tíátà àbí kí ni wọ́n ń ṣe ẹ̀dá tí ń láyàn lọ́bẹ̀ tó ń kún yẹn. Gbogbo àbẹ́tọ̀ dájí ti já wálẹ̀ tán. Àwọn dókítọ̀ àwọn wá gbọ́n kálukú yẹn wá bí ó dáa lọ, wọ́n wá sọ síbítù nílẹ̀ gbàndúkú. Àwọn aláàárẹ̀ wa ń bẹ ń bẹ, ìtọ́lọ́wọ̀n ọba gbé ó kú, kálukú wa ń lọ private hospital, kálukú ń lọ dá tiẹ̀ lẹ̀. Ṣé orílẹ̀-èdè ní? Ṣé state ní? Bí ẹ bá sọ lọ́run tó ìbùdó àmọ́ ní kíá ọ̀nà lòun dájú kọ kọ́dà bá ní iléeṣẹ́ ọlọ́wọ́n bá sán lẹ́sàn. Òun sọ̀nà fún arìnrìn yìí, kọ́dà ibi tí ọba jẹ́ ń jẹ́ àdúgbò wọ́n tún wù, wọ́n tún lọ́dà sí. Àwọn bí ọba jẹ́ ń bẹ lọ́dọ̀ tiwa ní ọlọ́wọ́n ọ̀run wọn sọ́dọ̀ wa ní gbogbo GRA. Ibi tí ọba jẹ́ ẹ lọ wọ̀nà Kingston, kí ọba jẹ́ ń bẹ̀ tẹ́tẹ́lẹ̀ wọ́n ti hù, wọ́n tún fẹ́ tó dà. Ẹ wá wọ̀nà Amadi, kẹ́ ẹ gbé láti express ní kẹ́ ẹ lọ gbé játa mọ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ kò tún rọ̀ á lọ́rùn? Wọn ò yà síbẹ̀ wọn nígbà tí ò séèyàn ńlá kankan ń bẹ̀, kò sáwọn tí ń ṣèjọba ń bẹ̀, ìyà tí ń jẹ àánú. Ibi táwọn ìjọba náà ti jìyà wájú ọlọ́gbà kìá mánu. Àwọn tí ò sẹ́ni ọ̀gá aládùúgbò wọn kọ lẹ́tà wá, kọ́dẹ̀ ẹ̀káwó ẹ̀sọ́nù ni. Which letter? Okay, from Gbako community, drop it there please. Lẹ́tà kan wà ọ̀fọ́gà o, let me see from where. Ah, láti okay, àdúgbò bàbá wa Justice Belgore. Okay, bring it, bring it. Torí pé wọ́n gbé bàbá wa Belgore adájọ́, wọ́n wà dá ọ̀nà bẹ̀ wọn. Àmọ́ ọ̀nà Gbàgbó, which place is behind that? Sẹ́yìn bá wọn tá a dìbò fún? Ọlọ́run ní kò ní yẹ yín. Ọlọ́run gangan ló sọ bẹ́ẹ̀. Ẹ bá wá ṣe tán, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ojúbà yín náà lẹ́wọ̀n fòókè. Ẹ àwa ni agent, òun ló gbọdọ̀ wọlé ń bí. Èyí tó wọlé ń bí kí n má ṣe ládùúgbò yín, ebo mi ń lé yín lé náà ni. Bẹ́ẹ̀ni yíyá jẹ́ wàá dàrú ní ìjọba Kwara kò yé wa. Ṣé kí ni àdúgbò yìí gan, kí ni a fi ṣe yín gan? Kwara bó ṣe ń tá lọ́ọ̀gì sí ẹ̀gbọ́dọ̀ wá ṣe sí ni akọ́lẹ́tà akọ́lẹ́tà ẹ̀ ọwọ́ ń ro wá. Ọlọ́run ní ká yẹ yín. Wa man ba'dahum mina tabi'ina.
Àwọn tó tún wá tẹ̀lé àwọn ẹni ìṣáájú àwọn àfáà.
Hum ahlul khairi.
Àwọn èèyàn lẹ́nu iṣẹ́ táwọn tàkọ́kọ́ ṣe, àwọn wá ní kò ní pa.
Wal athari.
Àwọn lu eyín pa tó dáa.
Wa ahlul fiqhi wan nadar.
Àwọn ni wọ́n gbọ́ ìmọ̀ yé, wọ́n sì wo Kùránì, wọ́n wo Kùránì títí ojú sì ń ṣèpin.
La tazkurunahum illa bil jamil.
Ẹ má dákọ wọn àyàfi kẹ́ ẹ dákọ wọn sí nǹkan rẹ̀. Ẹ má rántí wọn pẹ̀lú èébú àyàfi kẹ́ ẹ rántí wọn pẹ̀lú dáadáa.
Ẹ má pé wọn ò ṣe eré, ẹ má pé àwọn tàná ò ṣe dáa, ẹ má pé àwọn bàbá tàná ọmọ kéwú kéwú òfòwò rẹ̀ yìí tòní mà. Kí ló fẹ́ sọ? Gbogbo tó ló kéde bí o ti ké tí wọ́n ń pò ní mímọ̀ ìmọ̀ rẹ̀ ju ti kíní lọ ọ̀wù lórí afárá àwọn bàbá tàná tẹ̀ ń bù náà lẹ́tọ̀. Kí ló fẹ́ ṣe? Ọ̀fẹ́ kọ́ lékéwú lékéwú wọn ní bẹ́lẹ̀ lèyàn kún bèbí omi yìí. Ọ̀ kí ló tó dálẹ̀? Yà èmi náà fẹ́ kí n nílé kéwú bá nílé kéwú kí n tún ní sẹ́kọ́ndì kí n pè làlájì àgbà ṣe kalẹ̀ hùn. Kí ló tún fẹ́ ṣe tó fi yọ tí wọ́n lẹ̀? Ah, mo fẹ́ kí n mọ ṣe wáàsí, àmọ́ wáàsí tèmi ha àwọn gbogbo àwọn tó lọ wọn ọ̀gbọ́rú ẹ̀ ní ó wíwí kúwì ni a sì ṣe pèlè o ní láti bọ̀ tán, o lè wí kọjá tí wọ́n wí. Kí lẹ fẹ́ ṣe tẹ́ fi yọ àwọn bàbá tàná lẹ̀? Ẹ dá kọ̀ọ̀kan gbogbo tẹ́ ń dá lásà ní sí àwọn tàná ọ̀dà Orúkọ ọmọ náà máa jẹ́ Lukman. Àwọn sọ ọkọ ọmọ tán nù ní ntọ́lọ́ba fún kálukú ni. Ẹwà àwa Lẹ́fì wọn ni àjíṣà àgbà 50,000, àgbà 50,000. Ọlọ́run kí ẹ púpọ̀, 100,000 lówó rẹ̀. Àwọn bàbá ta náà ṣe bẹ́ẹ̀. Ó kọ́ ọmọ náà máa jẹ́ Bukhari Musa. Àwọn bàbá lọ́rọ̀ Musa gun lálùbáríkà wọn lọ́rọ̀ Musa ṣe láàfáà ilé ṣe lára wa lónìí. Gbogbo àwọn tẹ̀ ní àtàzàdó àwọn tá a kóra wa jọ pẹ̀lú orí ibú tá à ń kó kí gbogbo wa tá a fẹ́ràn ara wa. Màrìkàsí ọ̀fẹ́ràn àdàbíyà, àdàbíyà ọ̀fẹ́ràn sùmùrà, sùmùrà ọ̀fẹ́ràn kìnìún. Àwa kójọ ẹwà wọ ọ̀tá ọ̀tá mẹ́ta, àwa sọmọ lóko, ẹwà ní kò ní mú gbó. Ẹwà wọ àfáà láyé lónìí. Ẹ máa wo àwọn àfáà tẹ́ bá gbé lọ bí súná wọn yín kẹwàá, àwọn àfáà tí wọ́n mọ́ lọ́kàn, tí yá wọ́n dáa, tí wọ́n ò ṣe déédéé, tí wọ́n tó kọ́ wọn ọ̀bàjẹ́. Àwọn ẹ̀ máa ṣàjọ, ẹ má máa wo pé ẹjẹ́ àpè bàbá kìíní wá bóòlù ẹ máa kọ̀ọ̀rọ̀ wọn torí. Àwọn àfáà tó ní ìlànà ẹ̀ ṣàjọ lẹ́yìn àwọn àbáyé ṣe nìka. Àwọn mẹ́rẹ̀ẹ̀ta yìí náà làwọn àjòkó lórí iṣẹ́ àwọn àkíyà wa pẹ̀lú òṣèlú. Assalamu alaikum. Ṣé Lukman, alhamdulillah. Ah, mo ti pẹ́ tí mo ti ní púpọ̀, wallahi alazim, yani ana inú wọ òsì dá síra wa. Àdàbíyà lèmi ti ń kí, mọ̀rìkàsí lòun ti ń kí mi, èmi ti ń kí òun ná. Àdàbíyà ní mi, mọ̀rìkàsí lòun. Ẹ wá wo àwọn àmà àṣàwàdà àárọ̀, àmọ́ nu wọ̀ dá síra wa. Àwọn aláwà gbó kọ́ wọn jáde. Ẹ wá lọ́mọ òní mu máṣálá, kọ́dà yóò mú mólì, yóò mú láwùjọ tí ò sí bẹ̀rù Ọlọ́run lára àwọn tá a sọ lóko. Àwọn bàbá tàná tẹ̀ ń kún wọn yóò ní ó kọ́ ọmọ náà máa jẹ́ Rasida. Àmọ́ yìí tòní ẹ wá gbégbé gbúgbédé wọ́n wá ní ọmọ jẹ́ èsì wọ́n sọ̀rọ̀ mọ́yìn wọ́n lọ ha wọ́n bá wá wá gbogbo kọ́ kí n léèwé ló kọ́ mọ́ bá ha wàhálà dé gbogbo ọha ọha tẹ́ ẹ pariwo náà àmọ́ tẹ́lẹ̀mí tọ́ sẹ́nu àmọ́ gbogbo àwọn bàbá tàná òde ń dè mara lọ ṣe rútúbà rí gbogbo ẹlẹ́ ń dè mara láyé lónìí. Ẹ máa rádò, ẹ máa rádò jama, ẹ máa rí kíní àfọ̀ṣẹ́ gbogbo ẹ̀ bóra ń lọ. Ẹni tí ọba ti wá kí wọn ó ṣe àgbákò wájú Ọlọ́run gbà kìámà tí ẹ ò lè dá bí wọn bá ti mọ́ ọ láà lọ bí àfáà tó bá rí. Ẹ máa kírun, ọlọ́wọ́ béèrè. Wa man dhakarahu bis-su'i fahuwa ala ghayri sabili.
Ẹni bá sì dákọ̀ wọn sójú ọ̀nà aburú tọ́fà burú pé ní wọn pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí láìda, wọ́n ṣe báyìí láìda, irú ẹni bẹ́ẹ̀ kìí ṣe ẹni àánú ní ẹni tó ti sọnù ni.
Li'anna luhuma al-ulama masmuma.
Torí pé ẹran àwọn àfáà ká máa jẹ́ ìwọ ni, ká máa bú wọn, ìwọ ni fún wa.
Wa man shammaha marda.
Àfáà wa ní ẹni bá gbóòórùn rẹ̀ wò tí ò jẹ́ yọ sáré.
Wa man akalaha mata.
Àmẹ́ tó bá wá lọ jẹ́ ó gbóòórùn rẹ̀ ó tún wá jẹ́ yóò kú. Kúkú tí wọ́n yóò kú wo ni kò ní láyé, kò sí ní láyé kìyàmà.
Faqala Allahu ta'ala fi suratil Waqi'a.
Ọlọ́run wá ń sọ nínú Súratul Waqi'a.
Ọlọ́run sọ nínú.
Ọlọ́run wá ń sọ nínú Súratul Waqi'a.
Tọ́ mo ti bó ní wákà. Ọlọ́run wá ń sọ nínú Suratul Waqi'a.
Ọlọ́run wá ń sọ nínú Súratul Waqi'a.
Bismillahir Rahmanir Rahim.
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
Was-sabiquna as-sabiquna.
Ọlọ́run lé àwọn ẹni ṣáájú wọn ti ṣáájú o.
Ọlọ́run mú yín gbogbo ẹ̀yin àfáà tó ní tẹ́ ń bá wọn tà náà sí wọn ò sí dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ́tọ́ fún àwọn sàábé, gbogbo ẹ̀yin tẹ́ ń kúkú sí àwọn ànábì. Ọlọ́run was-sabiquna as-sabiquna sí ọ̀yin aláwòdì àwọn ni ti ṣáájú lọ́dọ̀ mi, ẹ̀ tó lẹ́yìn wọn ni. Babalágége wọn ti ṣáájú, Alájí àgbà Alájí kàmọ́rù mọ́sígbà wọn ti ṣáájú, babalágbàjì wọn ti ṣáájú, agbárígidoma wọn ti ṣáájú, gbogbo wọn bẹ́ẹ̀. Bàbá wọn máa yíyà wọn ti ṣáájú, gbogbo àwọn afá jàǹkàjà wọn ti ṣáájú náà, ẹ̀ tó lẹ́yìn wọn ni. Èyí tí ọba sì rìn bí wọ́n ti rìn kò ní dáa fún. Tó bá wù yẹn máa wí, bá wù yẹn gbálùkùrá ní gbọ̀nà rọ́ndàrọ́ndà ẹ̀ tú ní tu tó wù yín. Gbogbo táwọn tànú òtú gbogbo ẹ̀lẹ́ ń tú fún aláyé lónìí tà gba àti ẹ̀wà á máa pè é jẹ̀yàn ẹ̀fẹ́fẹ́ ẹlòmíì kan fẹ́ fi Ìsìláàmù ti fẹ́ sú ẹlòmíì látẹ̀rẹ̀ yẹn àfa jákujàku àfa rédèrèdè tọ́lọ́run dàsáyé wọn. Was-sabiquna as-sabiquna.
Àwọn ẹni ṣáájú ti ṣáájú.
Ulaika al-muqarrabun.
Ọ̀kẹ́ ìmọye wọn Àwọn ni wọ́n súnmọ́ mi, mo pè wọ́n ní ibi tó dúró ní ibi ìní odúró.
وقيل أن رب العالمين
Wọ́n máa ń sọ wípé Ọlọ́run tó dá gbogbo àti.
قال في الحديث القدسي
Èyí ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ láàrin òun sànẹ́bí wa Muhammad.
من عادى لي وليا
Ẹni bá mú àwọn wàlíyì ní ààyò mi tó bá mú wọn lọ́tàá, àwọn tẹ̀mí mú lọ́rẹ̀, ìwọ wá mú wọn lọ́tàá.
فقد آذنته بالحرب.
Irú ẹni bẹ́ẹ̀, èmi Ọlọ́run mo kéde pé ìbá jagun, ó ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú èmi, èmi náà bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ẹ̀.
وقال الله أيضا ولئن سألني لأعطينه.
Ọlọ́run tún wá ń sọ báyìí lẹ́ẹ̀kan sí i. Àwọn tí mo ní wàlíyì mi ni wọ́n, tí mo láyò mi ni wọ́n, bẹ́ẹ̀ bá ti ń béèrè kan lọ́wọ́ mi nísìnyí máa fi lé wọn lọ́wọ́ ẹgbẹ́ ìgbà.
Bàbá ti péjọ wọn àná ni bí gbogbo ẹ ti lé gángan yìí, bàbá wa alájàgbá ó ní ẹja lọ yídì, gbogbo ẹ̀yàn ọmọ ìyá wa ẹja pàdé yídì, wọn làwọn bàbá wa alájàgbá ní ká pàdé yídì ìjọ Sátidé. La ilaha illa ẹwọ́n náà à ń lọ yídì nù, nǹkan náà ó sì rọ̀ lóòótọ́. Tàláàtì sáájú nísìn sẹ́yìn jákujàku wọn náà lẹ́kọ̀ọ́ àdùn àwa ẹ̀yìn tó ti pé mi wọ̀ dáa sí yín, tí yín náà dáa sí wa. Níbi owó láti jẹ́ gáǹgì owó yìí ni ọlọ́mọdé lómi òkúta kó wọ́n máa bọ́ọ̀lẹ̀ lẹ́nu ẹ̀ ká tó wẹ̀ bí tẹ́ ẹ kówó jẹ dé. Wa qala Allahu aidan wala in ista'adhani la'u'idhannahu.
Ọlọ́run ní bí wọ́n bá tún wá wá sọ lọ́dọ̀ mi pẹ̀lú nǹkan kan, èmi Ọlọ́run ní wàá dẹ ẹ̀wù rin mi, ẹ̀wù orí sọ́ọ̀ mi wàá dàbò mọ́.
Wa yaqulu Ibn Mubarak
Àfáàgbà ọmọ Mubarak ni wọ́n sọ báyìí pé
man istakhaffa bil ulama
ẹni bá fọwọ́ mú fúyẹ́ mọ́ àwọn àbágbà, àwọn àbáwo ní
zahabati akhiratuhu.
àlìkíámọ̀ rẹ̀ ó bàjẹ́, yóò bọ́ ọmọ lọ́wọ́.
Ṣe ẹgbọ́n nǹkan? Ẹni bá láwọn tàná ń yà bá wo ní àwọn Alájí àmọ́rúwò rẹ̀ ń wí gan wọn ò mọ kéwù. À ní tó kéwù sí bàbá àyè bàbá àyà rẹ̀ lọ́kọ̀ ni. Èèyàn kéèké gbogbo orúwa yìí adèèyàn láàrẹ̀ à ń gbé wọn ò mọ kéwù. Wàlíyé Ọlọ́run kọ́ yẹn kéwù, wà á ń gbé kọ̀ mọ kéwù. Wàlíyé Ọlọ́run ó sì kọ́ tó tún fún lálàjẹ́ máa jẹ́ kàmáàlù díìnì.
Ẹtí ọ̀wá ké ọwọ́ lọ primary school wọn, ẹtí ọ̀lọ́ primary school ọlọ secondary school wọn.
Ẹni tí ó sì lọ secondary school ọlọ́lé kéwù wọn ọdọ àfa ìwọ́n sì ń gbé wọn ọmọ kéwù lẹ́nu tiẹ̀. Ọmọ ọjọ́ mélòó ni ọ́n jò lọ dáyé? Kí ló ké? Àwọn tó bí ọmọ ọdún mélòó ni wọ́n?
Bàdá sí àwọn àfa.
Ẹ wá ń ládàá sí gbogbo àwọn ẹni Ọlọ́run ilẹ̀ ń gbọ́ yìí. Wọ́n mọ̀ ní sàkàfà bil umara.
Ẹni bá wá fọwọ́ fúfú yẹ mú àwọn bí ọba lọ́rin pé ọba wo kórókùn àwọn ẹni lọ́wọ́ mi.
Zahabati dunya.
Ayé rẹ̀ ó bàjẹ́, yóò lọ ọmọ lọ́wọ́.
Bí tẹ̀lé tẹ́ tọ̀hún ti bàjẹ́ tẹ́ lọ́sọ̀kè kúrá tọgbẹ́ tán bẹ̀ kọ́lọ́hún tó gbé ọbọ̀ tó fi gbogbo kórópọ̀ àwọn afáhàwọ́ ẹ̀wọ̀n wọn ìgbà gbogbo ẹ̀ lọ́wọ́ ìpadà. Ẹ̀yin náà máa ta ń ṣe kíní kan àrí lẹ́nu àwọn ogun kan tí jẹ́ o. Wọ́n máa ń sàkáfà bil ikhwani.
Ẹni bá wá fọwọ́ fúfú yẹ mọ́ ọmọ ìyá rẹ̀ nú ẹ̀sìn.
Ọ̀ zahabati muru'atuhu.
Ọmọlúàbí rẹ̀ ó bàjẹ́ torí wọn ní kíni bọ̀dá wa eré ní ibú mọ̀dá wọn yóò pọ̀ ọmọlúàbí rẹ̀ jẹ́.
Ya akhi.
Ìwọ ọmọ ìyá mi o.
Yu'aqibu Allahu al-insanu min jinsi amalihi.
Ọlọ́run ó jẹ èèyàn ń yà látara iṣẹ́ tó bá gbáyé ṣe lọ́lọ́run ó ti jẹ́ ń yà.
Ó di yàtọ̀ bá ṣe ẹgbẹ̀rún àwẹ̀ kọ́ ọba wá bílíọ̀ àwẹ̀ kọ́ ọba àwẹ̀ títí ká máa wo rípsì rẹ báyìí kọ́mọ̀sẹ̀ rán bẹ̀ mọ́ ọgbà ẹ̀sán onígbẹ̀sán bò lẹ́ànà al-jazaa min jinsil amal.
Torí pé ẹ̀san lára ìran iṣẹ́ tó bá ṣe náà wọ́n ti san ọ́.
Falyahzar alladhi yasubbu al-ulama.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ àwọn àfáà, ẹ̀yà ṣọ́ra, ẹ ṣọ́ra.
Falyahzar alladhi yasubbu al-ulama.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ àwọn àfáà, ẹ ṣọ́ra, ẹ gbẹ́sẹ̀ ẹ̀yìn ń bẹ́ẹ̀.
Wa yut'inu fihim.
Tẹ́ ń fẹnu àbùkù kàn wọ́n.
Wa yastahzi'u bihim.
Tẹ́ ń fi wọ́n dáyẹ̀, tẹ́ ń dáyẹ̀ yẹ wọ́n lẹ̀, tẹ́ ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, tẹ́ ń fara yín ṣe.
Anna lahum sari'al hilak.
Torí pé ìbẹ́ bí ìmá fi wọ́n ṣe yẹ̀yẹ́, ìmá fẹ́nu àbùkù kàn wọ́n, ìpàdé kíákíá.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. قوموا إلى الصلاة يغفر الله لنا ولكم، آمين.